I will transfer. I'll let you know.
Okay.
We have to do the workers' meeting here.
Yeah, we have to do it here.
Do it here.
Now, wow.
Every living soul, every living soul, praise the Lord. Every living soul, every living soul, praise the Lord. Are you a living soul? I am a living soul, I praise the Lord. Are you a living soul? I am a living soul, I praise the Lord. The Most High reigneth, the Most High reigneth, the Most High reigneth in my life today. The Most High reigneth, the Most High reigneth, the Most High reigneth in my life today.
Every living soul,
every living soul, praise the Lord. Every living soul, praise the Lord.
Are you a living soul?
I am a living soul, I praise the Lord.
A living soul.
I am a living soul, I praise the Lord. The Most High reigneth, the Most High reigneth, the Most High reigneth in my life today. The Most High reigneth, the Most High reigneth, the Most High reigneth in my life today.
I will exalt you, Lord. For thou hast lifted me. Alágbára
above my enemy.
Baba,
your banner over me is Lord.
Hallelujah.
I will exalt you, Lord.
I will exalt you, Lord.
For thou hast lifted me.
You have lifted me
above my enemy.
Baba,
your banner over me is Lord.
Ìfẹ́ tó fi hàn sí wa ló jẹ́ ká mọ̀ wípé o.
Ọlọ́run wà láàrin wa, ó dábìrà láàrin wa.
Ìfẹ́ tó fi hàn sí wa ló jẹ́ ká mọ̀ wípé o.
Ọlọ́run wà láàrin wa, ó dábìrà láàrin wa.
Ọlọ́run wà láàrin wa, ó dábìrà láyé wa.
Ọlọ́run wà láàrin wa, ó dábìrà láàrin wa.
You are my helper.
My helper.
Oh, my helper.
My helper.
You are my helper.
My helper.
My helper.
My helper.
Singing hallelujah.
There is something that makes me come into your presence. My helper.
You are my helper.
My helper.
My helper.
My helper.
Singing hallelujah.
There is something that makes me come into your presence. My helper.
Gbéga gbéga o, ẹ bá mi gbé Jésù ga o. Gbéga o, ẹ bá mi gbé Jésù ga o. Inú rẹ̀ dùn ó bá mi gbé Jésù ga o.
Gbéga.
Jésù, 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 Jésù o. Jésù, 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 Jésù. Ọmọ Elédùmarè o. Jésù o. Elédùmarè o. Jésù o. Arúgbó ọjọ́. Jésù o. Arúgbó ọjọ́. Ẹ bá ń pè Jésù o. Jésù o. Ẹ bá ń pè Jésù o. Jésù o. Ẹ bá ń pè Jésù o. Jésù o. Jésù, Jésù, Jésù o. Jésù o. Jésù, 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 Jésù o. Jésù o. Ọ̀wàwà lọ́wọ́ Elédùmarè o. Jésù o. Àtàbàtúbú Elédùmarè o. Jésù o. Àtàbàtúbú Elédùmarè o. Jésù o. Arúgbó ọjọ́. Arúgbó ọjọ́. Ẹ bá pè Jésù o. Jésù o.
Welcome, brother.
Welcome.
Kí ló ṣẹlẹ̀?
Ó ń lé wa kúrò ní church.
Ta nìyẹn?
Ọmọ Igbo.
Lẹ́ni first Sunday nínú oṣù kọkànlá, Thanksgiving service. Lẹ́yìn ṣe service lẹ́yìn odi. Kí ló dé tẹ́ ẹ lọ́nu church?
He chased us like a dog. He chased us out of the premises of God the Father, the Son, and the Holy Ghost like a dog.
Who chased you?
OMO IGBO chased us like a dog.
Yes. Ah, see, mo mọ̀ pé na my papa don cause everything like this.
Hello.
This guy.
I'm telling you.
Wetin we go do like this?
I don't even know. I have no idea.
So see, OMO IGBO dey inside that church. He dey that church.
I'm telling you.
So he chased you guys from the presence of
Yes. Everybody. We were excommunicated. Yes. As a worker in the church, with With my hierarchical and you understand my calling and everything. He said I should move out of the house of my father. My father.
He wanted to slap Tope Gongo.
He wanted to slap him.
I'm telling you.
Wọ́n fẹ́ gbà yín létí.
Lẹ́nu.
Na only ọmọ Igbo dey that church, abi?
And mama.
And mama.
Yes. He has taken over everything. Everything.
Ẹ wá ń ṣe workers meeting lẹ́yìn odi.
Ṣe ní choice?
We have no choice.
Kó lọ fọ́ wa lórí.
Sọ kò sẹ́ni tó lè dààmú nu gbogbo yín.
Ẹ̀yin ẹ̀ lọ dààmú.
Last week Sunday, I faced him. Last week Sunday, you are not around. I faced him.
Ẹ wọ́n lè tó fàjà kí ló ṣe wá.
Ẹ má lè lọ. Ẹ má irú ẹ̀ ti pọ̀ jù. Ní last week, tẹ́ bá tó yín sọ̀rọ̀. Ó ní I will tell him, mo ní tell him. Ó ní I will tell him, mo ní tell him. Ó ní I will tell him, mo ní.
Ẹ sọ tèmi, ọmọ Yíbo yìí.
Ó wá dé.
Ẹjọ ẹni sùúrù, ṣé ń ṣe pé ó ní nǹkan tí ọmọ Yíbo yìí ń lò?
I think there's something he igbojule, like there's something he that is Backbone.
Ẹ já wọnú church.